Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
So I want to go and prepare for tomorrow. Ẹ má bínú, but mo fẹ́ play video kan fún yín kẹ́ tó lọ. Mo fẹ́ play video kan fún yín. Mo ń bọ̀. Mo ń bọ̀, just hold on for me, please. Ó ti lọ sísàlẹ̀ gan, so bear with me, please. Abẹ́ gbọ́. Ọ̀nà wa ń blame VDM pé ó tún lọ wú case tó ti die síta. Ẹjọ́, ta ló sọ fún yín pé case die? Àbólórí burúkú làwọn tó ń tẹ̀lé Àṣànà àti Ìyábọ̀ ni. Ta ló sọ fún yín pé case die náà? Ta ló sọ fún yín náà? Ẹ̀yin lẹ kú, case ò kú. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin two face, ẹ̀yin wèrè tẹ́ depart from justice, ẹ̀yin lẹ kú. Ta ló sọ fún yín pé case kú? Tẹ́ wá ń sọ fún VDM pé case tó ti kú. Ẹ̀yin ìkà, ẹ̀yin olórí burúkú. Inú mi dùn pé olórin lọmọ Ìyábọ̀ náà fẹ́ náà. Inú mi dùn náà. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní industry á ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀ náà, tọkọ ọmọ ẹ̀ náà náà. Ọ kò má síbi tí ò sí, kò má síbi tí ò sí. Ọ wo, wàá fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ìyábọ̀, okùnkùn mọ́lé olóògùn lọ dáadáa, okú ṣògùn ṣògùn náà, òrí ìyá ìmú padà wá, òrí ìyá ìwòsàn pẹ̀lú wèrè wèrè tó fi kàn yá ẹ. Olórí burúkú ọmọ, orí pọ́ ti gbé wọn náà lọ Kùjé prison báyìí. Bọ́tà kó wá parọ́ o, kí VDM bá wa mú, kó bá wa mú evidence jáde. Ó retí ẹ̀ kó wá sọ̀rọ̀ ni. Ó lè bú VDM bó ṣe wà yẹn. Olóṣì ọmọ Fúnkẹ́ Akíndélé yẹn lọ́rọ̀ ẹjọ́ mi lójújù. Fúnkẹ́, orí páwọn ayé ti padà lẹ́yìn tiẹ̀. Bó post kan sí ọ̀rẹ́ ní comment síbẹ̀ mọ́. Ó ti lọ trade ìràwọ̀ ẹ ní Tanzania. Mo ń bọ̀, mo fẹ́ play video ni. Ẹ máa gbọ́ nǹkan.
To not be the bigger person to call.
Àìlè kọ́ gbogbo irọ́ tó pa la post yìí o, but wọn rí wọn kò sẹ́ni tó sọ pé cancel Àṣànà, cancel Àṣànà. Nǹkan ṣe báyìí. Ẹ dúró, mo fẹ́ play video kan fún yín, ẹ ṣáà ní sùúrù fún mi, má bínú. Mo ṣáà post video ni tí Facebook ti ń yọ gbogbo fídíò kọ́ ló ń ṣàánú wa ni. Ẹ ṣáà dúró, ẹ máa gbọ́ bíbá yìí o, ń bọ̀ ṣé wàá yẹn.
Ikú tó yẹ kí Liam kú òun ni bàbá yìí ti gbà kú yẹn. Ikú ò lè lè pa òun ṣe bọ́tá pé torí tiẹ̀ lọ́yẹ̀ pa.
Ṣe ti gbọ́? Ó ní ikú tó jẹ́ kí Liam kú ni Mohbad ti kú yẹn. Ó máa wá sọ ìtumọ̀ ikú yẹn fún wa. Mo yìí ń wá nǹkan tí mò ń wá ni. Ibo ni gbogbo a few minutes later mi wà kẹ́mi máa rí. Ẹ̀hẹ́n, ẹ máa gbọ́ bíbá yìí.
So and I feel I'm good. I'm good. My mother-in-law. My mother-in-law is a very nice person. Like, she's unproblematic.
A few moments later.
Ìyá mò ní kú, kò ní rún. Kò bá jẹ́ pé èmi ni mo ọmọ ọmọ mi àtọ Mohbad ni. Kò bá jẹ́ tí àtọ Mohbad, kó jẹ́ Mohbad tó ń kọ́ lóyún. Ìyá mò ní kú, kò ní rún. Ṣùgbọ́n irú ìyá ẹ̀ ló máa fẹ́. Kò ní kú, kò ní káwọn ní rí pa.
Ó ti gbé
Nǹkan kọ́ yẹn wọ́n ní ṣe fún ìyá mò. Kò ní kú ní age of 26 years. Láyé kò ní kú, ṣùgbọ́n irú ìyá ẹ̀ gangan, irú ẹ̀ ló máa fẹ́.
Ìyàwó.
Àwa rí kò sí káyà, kò ní kú o, kò ní kú, ẹ gbàgbé. Wọ́n yóò gbọ́dọ̀ kú.
Lágbára Ọlọ́run, kò tí ẹ̀ ní kú.
Wọ́n yóò gbọ́dọ̀ kú o.
Jẹ́ lọ́rùn ni ọmọ ọlọ́mọ ọmọ kankan ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Ọkọ̀.
Ọwọ́ nú ẹ̀ kò sí nǹkan kan.
Òun wá sí ayé ẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ ló wá sí ayé ẹ̀. Ọlọ́dẹ ló rán wáyé. Tọ́lọ́run ò bá mọ̀ nípa wíwáyé ẹ̀, kò ní wáyé. Kò lè sẹ́ni kankan tó lè jí Ọlọ́run láyé.
Ẹ jọ, kí ló tún kù tá a fẹ́ sọ? Ẹ wò pé ńláńlá tó ń gbé ọmọ ìṣẹ́, ọmọ ọmọ ìṣẹ́. Ó ní irú ìyàwó bí ìyá ẹ̀. Daddy ṣe fẹ́ bá wa dá sí, ẹ fẹ́ bá wa dá sí pè yẹn ni.
Ó létí kẹ. Ìyá Mohbad ti parí ọ̀rọ̀. Ìyá Mohbad ti parí ọ̀rọ̀. Ó kàn jẹ́ pé Ọlọ́run má ṣe wá ní adọ́run mòótọ́ ni. Ọlọ́run má dẹ̀ jẹ́ kẹ́kẹ́ jẹ́ abiyagba. Ìyá Mohbad ń sọ̀rọ̀ lẹ́yìn, kò lè sọ lójú níta ni. Ìyá Mohbad ń sunkún sínú ni. Ìyá Mohbad mọ̀ wípé nǹkan ṣe òun.
Ìyá Mohbad ó tó wá yẹ kó rí cure fún sickness ẹ̀, ó ń sá fún bẹ́ẹ̀, ó wá lọ ń jẹun ọ̀tá. Ìyá Mohbad ò jẹ̀ mọ̀ pé lẹ́yìn ikú ọmọ, ikú kankan ò tó lè pa ọmọ. Kí ni fíà tó ní? Kí lẹ́nu tó ń bà wàhálà? Àdúrà máa pọ̀ jù, kò ní pọ̀ nǹkan kan. Tí nǹkan kan bá ṣe àdúrà, àmọ́ àwọn tá a máa fi kọ́ lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yẹ pàdúrà. Kí lẹ́nu tó ń bà? Kí ló fẹ́ ṣe? Níjọ́ tí ìyá Mohbad máa gba freedom, níjọ́ tí ó jáde síta, tí ó rí pé òun fẹ́ wá ikú ọmọ, tí ò bá wá ikú tó pa Promise, kò lè nísinmi. Promise lórúkọ ẹ̀, Promise lórúkọ ẹ̀. Bàbá tó ló ń jẹ́ Emmanuel, wọn àmọ́ pé orúkọ
Orúkọ ńlá, àwọn orúkọ ńlá.
Orúkọ ńlá. Ọmọ tó tún sọ̀rọ̀ lẹ̀, ó ní ẹ lè rò pé ẹ máa pa gbogbo family mi, ẹ lè pa gbogbo family mi.
Daddy, ẹ sọ́tàn, ó ní ẹ ti ń ṣe tipẹ́, ó ní tèmi lẹ máa fi ṣàṣe mọ́.
Ṣé wọ́n ti wá ṣé evidence bá ti ṣe ti pé wà ń bẹ sí?
Ó wà bẹ́ẹ̀, wọ́n ti ń pààyàn tipẹ́. Àṣànà ti ń pààyàn tipẹ́. Àṣànà ti ń pààyàn tipẹ́.
Ṣé ń pa ọmọ ológo ti pẹ́? Àmọ́ tó pa Afọlábí àbí kí ló ní gbogbo àwọn ọmọ Yorùbá tẹ́kàn fò sánlẹ̀ tán kú nínú eré.
Ìyábọ̀ ló ń pa àwọn yẹn jẹ.
Ṣé gbogbo ẹ̀ náà ló ń play out?
Ó fẹ́ jẹ́ wọ́n ṣe tuntun ni.
Ẹlòmíì bóyá nú tiẹ̀ ló kàn fi pé nude picture ẹni ló fi hàn nú inbox nìyẹn wò pé ah, kàkà kílẹ̀ òkú ìyá sá tó gbé nǹkan jẹ. Kí la mọ̀? Kéèyàn wò sùsù kó lọ́ọ́ àṣírí àwọn èèyàn ló wọ́n máa kó síta. Kéèyàn wò sùsù kó ní ìdílé kó ló máa threaten àwọn èèyàn to have his own way. Wọ́n rìn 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 rìn, gbogbo ibi tí wọ́n rìn sí náà bàjẹ́. Bó ẹ bá rí pé wọ́n gbé gbà kankan, wọ́n blackmail èèyàn kan lọ́wọ́ ni, wọ́n ba ayé èèyàn kan jẹ́ lọ́wọ́ ni. Ó sì jẹ́ pé èèyàn máa enjoy pé kó ba ayé èèyàn kan jẹ́ kó òun fi ga. Kò síbi tẹ́ ẹ ti lè rí wọn. There must be somebody wọ́n gbọ́dọ̀ tẹ èèyàn kan rí kan tó ga. Ẹ̀gbọ́n tí ìyá Mohbad sọ, ìyá Mohbad wá ń fi àdúrà ń ṣàdúrà yìí ní o. Kéèyàn sọ pé èèyàn máa dàgbà, ṣùgbọ́n ibi tó máa end ẹ̀ sí.
Onírú ìyá ẹ̀, ẹ mọ̀ pé ìyá yẹn ó ti ṣe evil fún Mohbad, ó ti ṣe evil fáwọn bàbá Mohbad.
Owó ìwò wípé ìyá yẹn, ìyá tiẹ̀ náà ṣiṣẹ́ o, wọn kò ní jèrè.
Kò ní jèrè iṣẹ́ yẹn. Ẹ ti gbà tán, ẹ kú làákàyè bàbá yẹn.
Ó ti ọ̀rọ̀ àwọn ní pé ta lọ́pàá yẹn wá náà mọ̀ ní tí wọ́n lẹ̀ ń wá sórí kiri. Ìyá Mohbad ti gbé yín débẹ̀. Ìyá Mohbad ti parí ọ̀rọ̀. Ẹni tó bá lúwá ní ohun ògbọ́n tí ìyá Mohbad sọ ní kọ̀rọ̀, tó bá lóun ò mọ̀ túmọ̀ ẹ̀, ẹni yẹn ò ajẹ́pẹ́ tí ń dùn, ajẹ́pẹ́ kò ní làákàyè. Gbogbo àwọn tó wá sọ wípé ẹ best friend ni, mama is a good person.
Daddy, ìtorí ọ̀rọ̀ tí ìyá yìí sọ, òun ló jẹ́ kí Ìyábọ̀ má bá ìyá yìí ṣe mọ́. Ṣe rántí pé Mother's Day last year, ìtorí ìyá yìí bá wọn cooperate Mother's Day last year, Ìyábọ̀ gbé ìyá yìí, ó celebrate as Mother's Day. Mother's Day ọdún yìí, kò celebrate ẹ̀ torí pé ìyá yẹn fàájà, ìyá yẹn gbé àṣàdà ṣépè.
Bẹ́ẹ̀ ni, ìyá ti jákùn. Ó bẹ̀rẹ̀ pé kò tí ì free dáadáa ni. Hòtẹ́ẹ̀lì ní yọ lọ, ẹni tó yẹ kó máa wọnú ilé, kó máa jáde, kó máa gbádùn.
Hòtẹ́ẹ̀lì ló yọ lọ, tó yẹ kó máa wọnú ilé bàbá Mohbad, kó máa jáde, àbí?
Wọlé, kó máa jáde. Ó ní jòsí àti ẹ̀dùgbà ẹ̀ǹdì ẹ̀wẹ́ ẹ̀dì o. Ọlọ́run jẹ́ ká sọ̀kalẹ̀ débùdé òdo. Ó wá fẹ́ kúkú ní ó gba nǹkan mọ́ lọ́wọ́. Tí bàbá Jésù tó tún ní kó wá Jésù.
Kírun, kò sí ìwà tó fẹ́ ṣe.
Ìyẹn mọ́ mi.
Kí ló fẹ́ ṣe?
Oúnjẹ ayé.
Ògùn náà ló máa ṣe.
Ògùn náà lọ́mọ máa ṣe, daddy.
Kò tiẹ̀ tó tìjú fún owó wedding ọmọ Ìyábọ̀.
Ẹ ṣe máa bá mi, ẹ bá máa dúpẹ́ pé ọmọ mi ò ṣe fún.
Ṣé pé ti lọ kóòtù? Èyí tá à ń sọ yìí kọ́ làbá máa sọ.
Ẹ irú èmi ṣe máa lè sọ̀rọ̀ yìí. Ṣé tó ti lọ tó ti lọ ṣé tó ti lọ fi sínú pé gbogbo ogún. Gbogbo ogún tí òun.
Daddy o.
Even the day my husband, even the day on this, the day of his burial, they wanted to kidnap Liam from me at this end. Like my father-in-law and his, there's one woman, the one is like his, I don't know, I don't want to call it.
Ìyá ọmọ náà. Daddy, ẹ máa gbọ́.
But they are the woman, like they have a relationship, sha, they have a close relationship. No, it's more like they had plans in collecting Liam from me that day, because it got worse to the extent that we had to put Liam inside nylon to take him out of that.
Just a few hours after his death.
Demise, yes. So when I got there, I stylishly, because I stylishly moved away from those people to him because he was there. It was at the scene. I moved to him. I greeted him. He did not answer. Like I was even trying to put his grandson to him, like carry him, but he just moved away.
Bàbá tó fẹ́.
That was when I knew that, oh, this is about to be a movie.
Ẹ tún máa gbọ́ mi tí sọ tán o. Ẹ máa gbọ́ o. Eléyìí ni kẹ́ máa bá wa gbọ́, ẹ máa gbọ́ o. Ń bọ̀. Ẹ máa gbọ́ eléyìí o, last one ni.
We tried our best. We took him to the hospital, and like 20 minutes after, the doctor said he's dead.
20 minutes after he had landed in the hospital.
Yeah. The doctor said he was dead.
Mohbad died inside the house. So even if there was a camera outside, how did with the camera outside turn a 360 degree now, zoom into the house to see what happened in the house? Because ẹ jẹ́ ká máa forí pípé sọ̀rọ̀.
Ìyá ẹ ní òforí pípé sọ̀rọ̀.
A camera that is placed outside to monitor the gates and people walking and driving. Mohbad did not die outside in the compound. He died inside the house.
We tried our best. We took him to the hospital, and like 20 minutes after, the doctor
Mohbad died inside the house. So even if there was a camera outside, how did with the camera outside turn a 360 degree now, zoom into the house to see what happened in the house? Because ẹ jẹ́ ká máa forí pípé sọ̀rọ̀. A camera that is placed outside to monitor the gates and people walking and driving. Mohbad did not die outside in the compound. He died inside the house.
Daddy, ṣe ń gbọ́? So definitely Ìyábọ̀ Òjó knows a lot. Àbí ẹ gbọ́ mi, daddy? Àbí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé ń gbọ́ mi? Definitely, definitely Mohbad ó kú hospital. Anyway, daddy, ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Anything tí VDM bá ń gbé wá, àwa á máa gbé, á máa analyse ẹ̀. Gbogbo yẹn lọ gbọ́. Go and watch. Let me even share that VDM's video. Màá share ẹ lọ wò ó bọ̀. Ẹ jẹ́ kí n sáré download ẹ̀ so that kí n share fún yín. Fúnkẹ́ Akíndélé. If you don't desist, ṣé mo pé gbà tó ń dá wà Fúnkẹ́ ju eléyìí lọ sórí ìjò Fúnkẹ́ lọ́wọ́ ẹ̀yẹn wò. You will see the difference between last year and this year. Òun dá ṣe nǹkan ẹni ò ta séyàn. Wọ́n pitch tent ẹ pẹ̀lú alágbàákú tán fún ẹ. A lot of things in you. I'm telling you, kò tẹ́rọ àrọ̀ ẹ̀ pa. Fúnkẹ́, I won't say more than that. Ẹ jẹ́ kí n sáré gbé kíní ẹ̀ sórí wall wa. Ṣé kò tí mo sọ yìí? Ẹ jẹ́ kí n sáré gbé sórí wall kẹ́lì wo dáadáa ń bẹ̀. I will put it on my page.
Gbogbo fún kinní yẹn dẹ̀ ló wà ní page yẹn. Ok, ẹ jẹ́ kí sáré download ẹ̀ kí n lọ bá yín post ẹ̀. So ẹ ní you mi ní butter for 2 weeks. Ẹ jẹ́ kí n bá yín post ẹ̀ so that ẹ lọ ganu sí lórí page mi. Ẹ ganu sí fújì mi gbèsè gbèsè gbèsè. Ẹ rí pé gbà tí mo cast wèrè tí gbogbo yín sọ pé Wàsíù fẹ́ sí yẹn. Ẹ rí pé ẹ wọn gbé fídíò ẹ̀ mọ́ lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Wèrè yẹn ló wà nílé ọkọ o. Kí ló mú tó lè bọ́ta sọ pé òun ò fẹ́ Wàsíù o, kọ́ má léwu nílé ọkọ? Àná ló ṣì làwọn obìnrin Èkó yẹn, àwọn olófo, wọ́n ń cross fork kiri lẹ́kọ̀ọ́ yẹn. Married woman go gbẹ̀yìn. Zalanta. Mo ti bá yín post ẹ̀ kẹ́ lọ ganu sí. Ó máa take time, ṣe gbọ́. Wọ́n á jẹ gba wọn tí bá padà wá. Ó jẹ́ kẹ́ mọ̀ mí. Wọ́n á jẹ gba wọn tí bá padà wá. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? And ẹ bá wọrí pọ́ńbú bàbá o. Ṣe rí bàbá? Wọ́n ti gé tí wọn lọ. Tí bá pé bàbá pé bàbá ẹ gbọ́. Kí ló ń ṣẹlẹ̀? Bàbá kọ̀ wọ́n bá rẹ́rìn ni pé máma. Máma ni bàbá máa ń pè mí. Bàbá òkúkú pe Kúdí ní. Bàbá òfún Kúdí ní pet name. Òun ló ń dun Kúdí. Máma ni bàbá máa ń pè mí. Mọ̀mí Kúdí ni bàbá máa ń pè Kúdí. Mọ̀mí Kúdí. Máma ni bàbá máa ń pè mí dádì. Ìyẹn ló ń dún Kúdí. Máma ni bàbá máa ń pè mí. Wọ́n máa ń pè Kúdí ní ìyá wa Kúdí, ìyá wa Kúdí. Ìyá wa Kúdí. Bàbá gboko lọ́wọ́ ẹ̀, ó bínú, ó bínú tán ni. Kò mọ̀gbà tó ń pe bàbá lólè. Bàbá òṣà àti gbòbó ń di ẹ̀. Ṣé ṣù àtẹ̀yìn tí bàbá jẹ ló ṣe ń pè lólè ni bàbá mi? Anyway, I'll see you all soon. In 2 weeks' time, that will be 13th of July. I'll see you in 13th of July. But that does not mean I won't post. I'll be posting. If I say anything that I need you to know, I'll be posting. So I'll go and love for 2 weeks fasting látọ̀la. So I need to go and tidy up and prepare myself for it. So see, so please bear with me. Any critical thinkers, ẹ má bínú. I would have brought you up, but it might take time gone, and I need to go down because after 12, fasting máa bẹ̀rẹ̀. I need to eat, can prepare. So see, please, ẹ má bínú. We do it again on Friday, lágbára Ọlọ́run. My butter and Friday. Ah, mi lè butter, sorry. Bí butter ti kó sí mi lórí. Mo ní 2 weeks, 2 weeks ni màá fi wà lọ́lídé. So after 40, after 13th of June, 14th, Monday, I will come out. Ṣé ti gbọ́, but I will post anything tí VDM bá ti sọ, a máa post ẹ̀ kẹ́ máa rí so that ẹ lè máa keep up to date. Mo ti post èyí tó ti tó àṣírí Zalanta yẹn, mo ti post ẹ̀ sí ṣó ti yín. So màá post ẹ̀, ṣe ti gbọ́. Thank you so much. I'll pray for all of you. Ẹ má worry. When I'm not coming out, don't think pé BJ is out of it. I'm out of it. I'm into this justice spiritually and I'm into it physically. It is not everything I'll be coming out to tell you, but I just know for sure. Ẹ mọ̀ àwọn tó máa ń pè mí lójoojúmọ́ pé BJ ó ṣe ìpa àmàgbà justice Nàìjíríà máa ti worst. Mo máa ń sọ fún wọn ni. I never give them a negative answer láyé mi. Màá ní tẹ́yìn ò bá nígbàgbọ́, èmi á nígbàgbọ́. Máa sọ fún wọn. Ṣé ẹni pé máa ń tẹnumọ́ kínní yẹn? Even tí government ò bá fún wa justice yẹn, ẹ lọ kọ sílẹ̀, àṣànà máa fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀, justice will prevail. Ipe Mohbad ò ní gba justice. Àfẹn tó bá gbàdúrà kó ṣiṣẹ́ kó má jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, kó ṣe àṣedànù ló máa ní ká má rí justice yìí. Ẹni tó bá ń gbàdúrà kó ṣe àṣedànù ọdún 3 back to back ló máa ní ká má rí justice yìí. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, justice yìí àti débẹ̀ tán. Ẹ mọ nǹkan, ẹ ti gbà pé VDM ti kúrò ní justice ni. Àìmọye messages tí mo send sí, even sí Kokopina, àìmọye messages tèmi gangan personally send sí, tí mo explain a lot of things for him. Probably, maybe he got the message. That's why you can see he's angry. I explained everything. Ṣàbẹ̀ pígbà kan ó sọ pé wọ́n ti bà justice jẹ́? Ṣàbẹ̀ pé òun náà bọ́ta tó sọ pé Mohbad ò rí justice, wọ́n ti da gbogbo ẹ̀rú? Ṣe rántí ìjọ yẹn gangan? Mo lọ send lengthy message sí, mo send ẹ̀ sí Kokopi náà. So if you think because we are not coming out to talk or anything, we are doing a lot behind the scene. I am not giving up. Mo ti sọ kí everybody hands down lórí justice. I am not giving up. Oh, me, I'm not keeping quiet. I'm not keeping quiet o. So ẹ má rò rárá, ẹ má rò ipa tí ó ti sún wọn, kò sú wa o. Àwọn olórí burúkú tó jẹ́ pé alábòsí ni wọ́n, wọ́n dẹ̀ ti kú sọ́nà bí èéfín, àwọn ló jábọ́ o. Àwa true justice seekers, àìwá ń bẹ̀ gidigba, and we are going to get that justice. Lórúkọ Jésù, gbogbo wa la máa jọ yọ̀pọ̀. Gbogbo wa will be there, will be present. Even àwọn tó, we will fly down láti lọ fún Mohbad ní befitting burial lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní fẹ́ni kankan ní wa ṣàwátì. Tá bá gba justice yẹn tán, gbogbo true justice seeker, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Naija àtàwátàwá ń bí, we are going to fly down, have a big, because community kan ni wá. We are like a community. Àdẹ̀kí mọ́ra náà jù báyìí lọ. We will go out, tá máa ní a máa fún Mohbad àti bàbá ẹni, a máa fún Mohbad ní befitting burial. We will celebrate that man. A máa ríra wa sójú, sọ ẹni tó ń jórúkọ ẹni, sọ ẹni yìí ní, sọ ẹni ní. Everything would have been settled then. It's gonna happen. Ẹ̀kọ́ dé tèmi sílẹ̀. It's going to happen. Trust me for that one. It will happen. I will witness Mohbad's burial. Inshallah, I will witness it. And nobody can stop me. Nobody born of a woman can stop me. Ẹ má, ẹ má, àfi tí bá fi gbá kan bọ̀kan nínú justice lókù. Àfi tí bá fi gbá kan bọ̀kan nínú. Àfi tí bá fi gbá kan bọ̀kan nínú. Àwa bẹ̀rẹ̀ iṣẹ́. À bẹ̀rẹ̀ wàhálà láti 2003. Olórí burúkú yẹn wá ló sú yín. Ìyálàyà yín ló máa sú. Ẹ̀yin lè máa ṣiṣẹ́ dábọ̀ tẹ́ máa kú dànù. Àtijọ́ tẹ́ ti ń sunkún, tẹ́ ti ń ṣe attack ṣáadá yín lóhùn. We are unstoppable. All true justice seekers, we are unstoppable. And until we get what we are crying for, we are not relenting. We are not backing down. Ẹ jẹ́ kó máa pọ̀ létí ìyá yín. Ashana, no rest for the evil. Olórí burúkú. Ó ti ẹ̀rí nǹkan fi ṣàkóso àwọn èèyàn. Tanzania, gbogbo 24, gbogbo state and capital wọn kò tó Èkó. Gbogbo ìbẹ̀rẹ̀ àtòpin ìlú wọn kò tó Èkó. The only nǹkan tó mú income wá sínú ìlú yẹn, òun ni Zanzibar wèrè tí gbogbo wọn fò lọ. Ẹ̀yìn kọ́nù yìí dẹ̀ máa kú sínú omi yẹn ńjọ́ kan. Ibì kan tó ti rí income nílùú yẹn nìyẹn. Àní gbogbo ìlú yẹn kò tó Èkó. Wọ́n wá gbé ẹ lọ ṣẹrú mbẹ. Àwọn á tún ti kìka bọ̀ ẹ ní, wọ́n á ti kìka bọ̀ ẹ nídìí mbẹ. Wọ́n gbé ẹ lọ ṣẹrú mbẹ. Ìyẹn ló fẹ́ fi máa ṣakọ sí bàbá Mohbad. Wà á tó rí gbọ́, mi fẹ́ já fún ẹ̀yin. Ẹ̀yin olóṣì. Ọmọ ẹ lọ sí ìlú tó ti mọtí, wọ́n mọtí kúlù yẹn. Ìmú àmọtí tó báyìí, á bá bàbá ẹ lò pọ̀, á bá yẹ ẹ lò pọ̀. Ìmí àmọtí tó á pọ̀ ọmọ ẹ, á pàyà ẹ. Wọ́n ọtí lọ́ fi ṣẹ̀dá wọn. Ipa ẹ̀ ń ṣèkó mọ, ẹ̀ ń lo èso, ẹ̀ ń lo mísímà ṣìnàp, ẹ̀ ń lo rógbó, ẹ̀ ń lo bì. O ọtí lọ́ máa kó sílẹ̀ rẹpẹtẹ, ọtí burúkú yìí. Ó bọ̀ kókó báyìí, bá ṣe máa fún lọ́tí ni. Àwọn máa ṣèdè burúkú wọn bí èdè Fúlàní. Zenepa zampa zanapa zampa zampa. Àwọn Nàìjíríà ò dá, wọ́n mọ̀ pé àwọn orin yẹn ò dùn, wọ́n ṣàn bá wọn manage. Zanafa zanafa. Ìyábọ̀ Òjó parí ìyá wa pè ń bàbá olórí burúkú. Tí bá dé kòkó petition mi o, ìyá aláyẹ ò ní dúró wò tán. Wàá sọ bíyàwó dárúkọ mi. Mention my name. Wàá sọ bíyàwó dárúkọ mi. Gbogbo fídíò tiẹ̀ náà mo ti save. Èmi wo wàá lọ ṣerú ẹ̀ mọ́, olórí burúkú ọmọ olòṣì. Ó dàbí àwọn ọmọ sẹnẹpá sẹnẹpá. Gbogbo Tanzania ò tó Èkó yẹn. Èkó, gbogbo Tanzania àti state and capital wọn kò tó Èkó. Wọ́n wá package nonsense, wọ́n package ìṣẹ́, wọ́n package gbèsè, wọ́n wá package ẹ̀ fún yín lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀yin náà wá ń ṣe they have private jet, they kiri yàn abolórí burúkú ni. Ẹ jẹ́ má push mi, ẹ jẹ́ má push mi. Tẹ́ bá mọ investigation tí mo ti ṣe, Tẹ́ bá mọ investigation tí mo ti ṣe lórí Tanzania yẹn. Ẹni fídíò nice. Satellite mi ti dé Tanzania. Sẹ̀nẹ̀ pa ọmọ pákéjì olùṣàkúdàáyà fún yín. Ẹ wá ṣe bílíọ̀nì àdàbọ̀ lórí burúkú ni yín. Cancel Tanzania song in Nigeria. Hello sis. Mo máa ṣe tán sí ìjà rẹ̀. Ẹ máa pè ní tí bá ṣe tán sí, máa ṣe tán náà sí, mo ti fẹ́ ṣe tán. Okay sis. Zlatan. Jẹ́ ẹ sọ kíní kan fún ẹ, Zlatan. Ọlọ́run ti mọ̀ ẹ́ pé you smell evil, you look evil. Ó inú gbogbo àwọn tó ń ṣe ṣúperú ṣúperú, gbogbo àwọn olórin ìgbàlódé, ó rí pé wọ́n lọ ugly jù, Zlatan. Bó ṣe ń tẹ̀ láti sọ pé we are Lekki guys, we are Banana Island guys. Òun ooze local breed Ìkòròdú ni, òun ooze gbẹ̀rígbẹ̀ ni. Bọ́ bá bú gbogbo àwọn olórin sílẹ̀, màá mú Bella Shmurda gan ní bọ̀tá kí n tó mú ẹ, Zlatan. Ó look so local. Bó ṣe local, bó ṣe ugly nínú ẹ̀ ṣe ugly ló ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ tó lè bọ́tà sọ. Tó ní mummy, ìyá àti bàbá ẹni kò má sọ, kò má dà sí. Ṣé mummy àti daddy ẹ̀ wọ́n dẹ̀ ń gbàdúrà kan jèrè ẹ? Ìwọ ń pa ọmọ kan lẹ́kún, ìyá àti bàbá ẹ wọ́n ní kó dákẹ́. Very local breed. Ẹwẹ̀kẹ́, ṣé àwọn boys máa ń lẹ̀kẹ́ bẹ́yẹn? Máa ń wò báyìí ni pé wèrè tún kóhun sórí, kò tún fine. Ó tún kóhun sórí, kò tún fine. Very ugly bùtẹ̀tẹ̀. Mohbad gan kò yan ọrẹ rárá. Pẹ̀ṣá wọn ní Kòròdú ni gbogbo wọn ti dìde. Ìkà ọmọ gidi kan wá ń jẹ́ Zlatan náà, olòṣì. Látẹ̀gbà tó ti kọ Bọ́lá ní kò rí mi kọ, kò lè rí mi kọ. Ìgbà tó yẹ pé inú ẹ̀ bu, inú ẹ̀ dark, kò lè rí mi kọ. Snitch. Bọ́lá ní o, afẹ́ǹdẹ̀ Bọ́lá ní o. Olòṣì. Ọ̀nà kò wọjà ló mú lọ taṣọ, ó taṣọ náà. Gbogbo àwọn ọmọ Ìgbò wọ́n ti, àwọn ọmọ Ìgbò wọ́n ti káṣọ, wọ́n ti káṣọ, wọ́n ti káṣọ sójú rin lóṣòdì. Ó máa lukudéètì gbẹ̀yìn ni. Ẹ̀yin olóṣì, ẹ̀ ń jealous Mohbad nínú industry. Ṣé òun ló ní kẹ́ má kọrin ni? Ṣé Mohbad àwà láyé? Wèrè olórí burúkú Ìyàbọ̀ yìí, àwa package NEPA NEPA fún wa, àwa package Tanzania fún wa. Ta ló fẹ́ gbóhùn ẹ̀? Ẹ̀yin olóṣì. Ṣé owó tó fẹ́ fi fídíò ọmọ ẹ̀ nìyẹn? Ẹ owó Spotify ló ń dúró dè, tó rẹ̀ ló ṣe ń ṣorin every minute. Owó Spotify ló fẹ́ fi fídíò ọmọ. Oh. Ẹ tí a máa lọ. C'est pas, c'est pas, ce n'est pas. Ọlọ́run, tẹ́ bá ti rí ẹni tó tẹ́ bá mọ ẹnì kankan ní Tanzania, ẹbí wọn. They are serial drunkard. Wọ́n máa mọtí gan o, wà láìtàláì. Bọ̀bọ̀ tá a jọ ń ṣẹ́ ń gbà yẹn, ó ní àwọn máa mọ. Ó lẹ́lò ó ná ọkọ ilé mi máa mọtí débi pé ọmọ àtọ́lé. Ọlọ́run kò ṣe pé tí bàjẹ́. Ẹ lọ́wọ́ ẹni tó ti mọ tó ti bá Tanzania ṣiṣẹ́. Ẹni kí náà mọ Tanzania fún ọ máa mọtí. Àdé tẹ máa fi kó èso, tẹ máa kó sí òbí, gbogbo ẹ̀ tẹ máa fi sọmọ lórúkọ. Ọtí ni Tanzania máa fi sọmọ lórúkọ. Ọtí ni. Ìtọ́rọ ọmọ yìí ò jẹun kánú lẹ̀ ṣe rọtí rọtí bẹ́ẹ̀ yẹn ní party wọn ní Tanzania ń jọsìn. Wọ́n like ọtí ju ìyá wọn àti bàbá wọn lọ. No, ẹ lọ máa wo speech wọn sẹ́. Òun ló fi affect speech wọn. Tó bá mọ ẹni Tanzania ló bá sọ̀rọ̀, ó máa fa ọ̀rọ̀ yẹn ni. Ní Nigerians, I Nigerians, I am moving with my wife to Nigerians, I Nigerians. Kí ni àwọn tí ò jẹ́ nǹkan kan ṣe bá gbọ́ nǹkan tí neighbor wọn sọ? Neighbor ọmọ Tanzania yẹn sọ pé òun ò mọ̀, oúnjẹ tó ń ṣèyàwó lòun mọ̀. Ẹni tí ò jẹ́ nǹkan kan, olórí burúkú lẹ́yìn ọmọ Nàìjíríà, olórí burúkú ní tẹ̀ máa ṣe olórí burúkú. Ẹ̀ ta ti yín nù, ẹ wá máa celebrate wèrè tí ò ṣe ti yín. Neighbor ẹ sọ pé òun ò mọ̀, ó náà tíjọ́ tó ń ṣèyàwó yẹn, ó lóun ò mọ̀.